Ẹ káàbọ̀ sórí ètò GCK ojoojúmọ́. Ìbùkún tòní yóò jẹ́ àrà ọ̀tọ̀ lórúkọ Jésù.
Lónìí a fẹ́ kọ́ nípa ìhùwàsí Ọlọ́run, àbùdá Ọlọ́run. Ṣùgbọ́n kí a tó tẹ̀síwájú, mo fẹ́ sọ ìtàn kékeré kan lọ́dọ̀ tó dá lórí bàbá mi àgbà. Ó ní aago kan tí bàbá mi jogún lọ́wọ́ bàbá rẹ̀, ìyẹn bàbá bàbá tèmi. Aago yìí ló sì ń retí àti fi fún èmi náà. Ṣùgbọ́n lọ́jọ́ kan aago kan dáwọ́ iṣẹ́ dúró. Ṣùgbọ́n mo fẹ́ sọ nípa ẹnìkan tó ti ń ṣiṣẹ́ ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ ọdún sẹ́yìn títí di òní, ó sì ń ṣiṣẹ́. Jésù ní orúkọ rẹ̀, Kristi Akiriṣore. Bí ó sì ń ṣiṣẹ́ ìwòsàn, bí ejò idẹ tí a gbé kọ́gi ní àkókò Mósè nígbà ni, ó wà títí di òní olónìí yìí láti ṣe iṣẹ́ ìwòsàn pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu bákan náà.
Nínú Númérì orí 21, 21, ẹsẹ̀ 8, Olúwa sì wí fún Mósè pé, rọ ejò amúbí iná kan, kí o sì fi sórí ọ̀pá gígùn kan, yóò sì ṣe lónìí, yóò sì ṣe nínú ayé rẹ, yóò sì ṣe olókólókò fún wa lónìí, yóò sì ṣe olúkúlùkù ẹni tí ejò bá bù sán, nígbà tí ó bá wò ó, yóò yè, yóò yè. Láti òní lọ, o kò sí èrè ìdí kankan láti lọ kúkú àìtọ́jọ́, nítorí pé ohun gbogbo tó o nílò láti ṣe o ní láti wò kí o sì fi ojú ìgbàgbọ́ wò láti òní lọ. O ò ní àwáwí kankan láti wà nínú ìṣòro rẹ. Ohun gbogbo tó o nílò láti ṣe láti ìsinsìnyí lọ, o ní wípé kí o wò, ìtúsílẹ̀ yóò sì wà fún ọ, ìwòsàn yóò tó ẹ̀ wá, ìgbàlà yóò dé ọ̀dọ̀ rẹ níbi tó wà yẹn lórúkọ Jésù. Ẹ wo ẹsẹ̀ ìkẹsàn-án. Ní ẹsẹ̀ ìkẹsàn-án, Mósè sì rọ ejò idẹ kan, ó sì fi sórí ọ̀pá gígùn náà. Mo ní láti ṣe àlàyé nǹkan fún yín kí lè rè díẹ̀ tó fi lè ṣe léyìí. Ọlọ́run kàn fẹ́, ó fẹ́ fún ọ ní àwòrán, àpẹẹrẹ, àpèjúwe Jésù Kristi olùgbàlà, Jésù olùwòsàn, Jésù olùdáǹdè tó ń bọ̀, wípé gbogbo ènìyàn yóò rí i. Kí lè rè díẹ̀ tí ó fi gbọ́dọ̀ gbé sí orí òpó? Ẹ mọ̀, wọ́n wà ní mílíọ̀nù wọn. Ohun tá a sì mọ̀ nípa wọn ó ní pé wọ́n jẹ́ nǹkan bíi mílíọ̀nù 3 ènìyàn. Ejò àti àìsàn àti àrùn àti ìpọ́njú ó sì ń kọjá láàrin gbogbo wọn níbẹ̀. Bí ọba mú ejò idẹ yìí tó fi sílẹ̀, ọ̀pọ̀lọpọ̀ wò ní lè rí i. Tó bá fi sí àárín ìwọ̀nba bí wọ́n ṣe ga mọ́, bí èèyàn ṣe ga mọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó wà lọ́wọ́ ẹ̀yìn ò ní lè rí i. Ìdí tó fi láti fi sórí òpó tó ga sókè, tó ga ju ènìyàn kènìyàn lọ àti gbogbo èèyàn, kí ó bá lè jẹ́ pé bó ṣe wà lókè yẹn, gbogbo wọn ní gbogbo ibi gbogbo tí wọ́n bá wà, wọ́n ó lè wò, wọ́n ó sì lè rí Kristi Jésù àti gbé sókè rékọjá gbogbo ènìyàn, gbogbo èèyàn pátápátá tí ó ti gbé nínú ayé yìí rí. Agbéga, ó ga lọ́pọ̀lọpọ̀ nítorí pé Kristi láti gbé sókè gẹ́gẹ́ bí ejò idẹ yẹn lórí òpó lónìí. Ó lè wò wá sí rí Jésù. Báyìí, bí ìgbàgbọ́ rẹ bá lè so papọ̀ tó lè pe àkíyèsí Kristi àti ìrúbọ tó ṣe fún ọ lọ́gán, iṣẹ́ ìgbàlà rẹ yóò wá, iṣẹ́ ìwòsàn rẹ yóò wá, ìdáǹdè yóò wá fún ọ, fún olúkúlùkù lónìí ní orúkọ Jésù Kristi. Àti gbé sókè sókè téńté tó ga, wípé ẹnikẹ́ni lórílẹ̀‐èdè wa níbí, ẹnikẹ́ni ní gbogbo orílẹ̀‐èdè níbi gbogbo, olúkúlùkù ní gbogbo àgbáyé, nítorí ó ga ju gbogbo ènìyàn ní gbogbo orílẹ̀-èdè lọ, àti pé ìrúbọ rẹ̀ ó sì jẹ́ èyí tí bàbá tí ń bẹ lọ́run ṣe tó tẹ́wọ́ gbà. Báyìí, gbogbo àwọn tó ń gbọ́, tí wọ́n bá lè wo Jésù nípa ìgbàgbọ́, ìgbàlà yóò tọ̀ ẹ́ wá.
Ó ń tọ̀ ẹ́ bọ̀ lónìí. Níbo ló wà? Wàá rí ìgbàlà yìí, iṣẹ́ ìyanu yìí gbà lónìí lórúkọ Jésù. Nítorí náà ó wí pé Mósè kó ro ejò idẹ kó sì fi sí orí òpó, ó sì ṣe gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe sọ pé yóò sì ṣe nítòótọ́. Ó sì ṣe pé bí ejò tó bá ti bu ẹnikẹ́ni sán, ẹnikẹ́ni tó bá ti bu èèyàn kìnìyàn kan sán, ibikíbi tó kò ti mọ̀ bọ̀, ẹnikẹ́ni, ẹ̀yàkẹ́yà tó wù kó ti wá, ẹnikẹ́ni, ẹ̀sìnkẹ́sìn tó wù kó mọ̀ sìn, ẹnikẹ́ni, irú bó ti wùlẹ̀ kí ẹ̀dá rẹ̀ kò rí, ẹnikẹ́ni, bí ìwọ ṣe jẹ́ ẹni náà, ìwọ ni obìnrin náà, ìwọ ni ọkùnrin náà lónìí, bí ò bá mọ̀ọ́mọ̀ yọra rẹ sẹ́yìn, Ọlọ́run ò ní yọ ẹ́ kúrò. Ó ń fẹ́ kí olúkúlùkù tí ó wá, ó fẹ́ kí olúkúlùkù kó ní iṣẹ́ ìyanu tí Kristi ti pèsè lórí igi àgbélébùú ní Káfárì. Wàá wọlé wá. Mo ní ìwọ yóò wọlé wá. Ọ̀dọ́kùnrin, ọ̀dọ́bìnrin, ọ̀dọ́mọbìnrin, Kristi ó kú fún ẹ. Kristi sì ti pèsè ìgbàlà, ìwòsàn, ìdáǹdè, iṣẹ́ ìyanu fún ọ. Má yọ ara rẹ sẹ́yìn. Má sọ wípé èmi kọ́, kì í ṣe fún mi. Má sọ wípé mo jẹ́ tibí tàbí tán. Lónìí, agbára Kristi, àṣẹ Kristi yóò dán nídè. Ṣé mò ń bẹ̀rẹ̀ kan níbẹ̀ yẹn sọ̀rọ̀? Ẹ ké hallelujah, ẹ ké hallelujah. Yóò wá. Ó wí pé nígbà tí ó bá wo ejò idẹ náà, òun á yè, wàá yè.
Kò sí ohun tí ó lè dí Ọlọ́run lọ́wọ́ iṣẹ́. Ìgbà àti àkókò tàbí agbègbè kò lè dí i lọ́wọ́. Òun ni Ọlọ́run alágbára jùlọ. Ohun tí ó ṣe ní ayé Èlíjà, ó lè ṣe jù bẹ́ẹ̀ lọ lónìí. Ó kún fún iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu àti irú eléyìí lọ́pọ̀lọpọ̀ níbi ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì káàkiri.
Ìjọba Ọlọ́run wà láti ìrandíran. Agbára Ọlọ́run kò ní òdiwọ̀n rárá rárá. Ẹ jẹ́ ká tẹ̀síwájú nínú ìgbaniníyànjú tí ń lọ lọ́wọ́ yìí.
Ǹjẹ́ o tiẹ̀ mọ ohun kan tó jọ mí lójú nínú wíwá Kristi sáyé bí ẹgbẹ̀rún ọdún sẹ́yìn? Òun ni wípé ó fún gbogbo ènìyàn ní àǹfààní sọ́dọ̀ Ọlọ́run. Tí a bá gbàdúrà lórúkọ Jésù, Ọlọ́run á dìde láti ràn wá lọ́wọ́. Ọlọ́run á rọ̀ òjò ìbùkún pẹ̀lú iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu sórí wa.
Mọ̀ èyí dájú wípé o lè nírìírí ìgbàlà nípasẹ̀ Jésù Kristi tí à ń sọ nípa rẹ̀ yìí. Bí o bá gbé nínú ẹ̀ṣẹ̀, kò pọn dandan fún Ọlọ́run láti dá ọ lóhùn tí o kò bá tí ì gbà Jésù Kristi gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà rẹ. Tí o bá fẹ́ fi ayé rẹ fún Jésù Kristi lónìí, tí ìwọ náà fẹ́ jẹ́ ohun èlò àkànṣe fún iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu, darapọ̀ pẹ̀lú Olùṣọ́ Àgùntàn Kúmúyì nínú àdúrà fún ìgbàlà tí wọ́n fẹ́ fún wa ní ìsinsìnyí.
Bàbá, ní orúkọ Jésù, mo gbàdúrà fún gbogbo àwọn èèyàn wọ̀nyí tí wọ́n ti ní ìdálẹ́bi nípa ẹ̀ṣẹ̀ wọn, tí wọ́n dẹ̀ ti jẹ́wọ́, tí wọ́n ti béèrè fún ìwẹ̀nùmọ́ kúrò nínú ẹ̀ṣẹ̀, tí wọ́n dẹ̀ ń béèrè fún ìgbàlà àti òmìnira. Olúwa, mo gbàdúrà, ẹ fún wọn ní ìgbàlà náà báyìí ní orúkọ Jésù. Ẹ pa gbogbo ìrántí ẹ̀ṣẹ̀ wọn rẹ́, ẹ mú ìrántí ẹ̀ṣẹ̀ wọn kúrò ní ojú yín ní orúkọ Jésù. Ẹ fún wọn ní ìdáríjì àti àlàáfíà nínú ọkàn wọn báyìí. Olúwa, mo gbàdúrà wípé ẹ fún wọn ní oore ọ̀fẹ́ fún ìgbé ayé ọ̀tun, ìgbé ayé tó ti yí padà, wípé wọn kò ní rí bákan náà mọ́ lórúkọ Jésù. Mo dúpẹ́ lọ́wọ́ tó mo mọ̀ pé ti dáhùn. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Bàbá, ní orúkọ ńlá ti Jésù, a mọ̀ wípé ò lè kùnà. Ẹ sọ fún wa pé orúkọ tẹ́ ẹ ti fún Kristi, ó jẹ́ orúkọ tó ga ju gbogbo orúkọ lọ, àti pé ní kété tá a bá dá orúkọ Jésù, gbogbo eékún ló gbọ́dọ̀ wólẹ̀ fún Jésù. Olúwa, gbàdúrà wípé gbogbo àrùn kò gbóògùn àti gbogbo ìdálóró, gbogbo ọ̀tá ọ̀tá, gbogbo ìpọ́njú yóò tẹríba bí a ṣe ń dá orúkọ Jésù lálẹ́ yìí lónìí lórúkọ Jésù.
Olúwa, ẹ bẹ̀rẹ̀ iṣẹ́ yín nínú ayé ẹnìkọ̀ọ̀kan, iṣẹ́ ìyanu fún ẹnìkọ̀ọ̀kan, ìwòsàn fún ẹnìkọ̀ọ̀kan, ìdáǹdè fún ẹnìkọ̀ọ̀kan. Ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ lórúkọ Jésù. Ìsìnwín yẹn, àrùn ọpọlọ, ọpọlọ tí ò ṣiṣẹ́ déédéé, gba ìwòsàn ní orúkọ Jésù. Gẹ̀gẹ́ ọrùn, ìpàkè, ìju, ẹsẹ̀ tó tóbi bíi terin, ohunkóhun tó wù kó wú nínú àgọ́ ara, Olúwa, mo gbàdúrà ní ọ̀nà ìyanu, ẹ fọwọ́ kàn wọ́n, ẹ dá wọn nídè, ẹ wò wọ́n sàn ní orúkọ Jésù. Àrùn ti inú, àrùn HIV, ikọ́ jẹ̀dọ̀jẹ̀dọ̀, kánsà, ọgbẹ́ ẹnu, ìṣòro kíndìnrín, ìṣòro nípa ti ẹ̀dọ̀, ìsun ẹ̀jẹ̀, ẹ fọwọ́ kan ẹnìkọ̀ọ̀kan báyìí. Iṣẹ́ ìyanu ìmúláradá, iṣẹ́ ìyanu ti ìdáǹdè fún ẹnìkọ̀ọ̀kan lórúkọ Jésù. Àrùn kògbóògùn tàbí ìṣòro àìsàn ọlọ́jọ́ gbọọrọ, Olúwa, ọkùnrin pẹ̀lú ènìyàn lè dàbí ohun tí ò ṣeé ṣe, ṣùgbọ́n pẹ̀lú yín ohun gbogbo ní ṣíṣe. Ẹ fọwọ́ kàn wọ́n báyìí, ẹ fọwọ́ bà wọ́n báyìí, ẹ gbé wọn dìde báyìí. Olúwa, mo gbàdúrà pé àrùn kògbóògùn yẹn gba ìmúláradá lórúkọ Jésù. Olúwa, ẹ fi ara yín hàn báyìí, yóò sì ṣe. Ẹ jẹ́ kó wá sí ìṣe lọ́wọ́ ọ̀tún, lọ́wọ́ òsì, ní ẹ̀yìn, níwájú, láàrin gbùngbùn. Olúwa, ẹ jẹ́ kó wá sí ìṣe báyìí lórí rédíò, lórí tẹlifíṣàn, nípasẹ̀ ẹ̀rọ ayélujára, níbi gbogbo, ní gbogbo orílẹ̀-èdè, níbi gbogbo tá a ti péjọpọ̀. Iṣẹ́ ìyanu ìfarahàn, iṣẹ́ ìyanu ìṣe, ẹ jẹ́ kó wá sí ìṣe báyìí. Bí a ó ṣe la ojú wa, a ó la ojú wa sínú àjọyọ̀ iṣẹ́ ìyanu lórúkọ Jésù. A dúpẹ́ lọ́wọ́ yín torí a mọ̀ wípé ẹ ti ṣe é. Ní orúkọ Jésù ní a gbàdúrà.
Eyan lana o, eyan lóni o, eyan lọ́la o, eyan lójogobo, eyan lana o, eyan lóni o, eyan lọ́la o, eyan lójogobo, eyan lana o. Eyan lóni o, eyan lọ́la o, eyan lójogobo, eyan lana o, eyan lóni o, eyan lọ́la o, eyan lójogobo, eyan lana o, eyan lóni o, eyan lọ́la o, eyan lójogobo. One more time. Eyan lana o, eyan lóni o, eyan lọ́la o, eyan lójogobo, eyan lana o, eyan lóni o, eyan lọ́la o, eyan lójogobo, eyan lójogobo. Hallelujah! Hallelujah! Let's applaud the Lord. Woo!
A dúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì ojoojúmọ́ tòní. Inú wa dùn pé ẹ jẹ́ alábùkún fún. A sì gbàgbọ́ wípé ẹ ó tẹ̀síwájú pẹ̀lú Kristi yìí láti máa jàǹfààní ìgbàlà àti ìwòsàn yìí títí. Ẹ darapọ̀ mọ́ ìjọ tí ó gba Bíbélì gbọ́. Eléyìí ó ràn yín lọ́wọ́ ní ìrìn àjò yín sí ìlú ọ̀run. Ẹ jẹ́ kí dídé ọ̀run jẹ́ àkọlé kan yín o, torí ọ̀run ní ìkẹyìn gbogbo onígbàgbọ́.
Ẹ kàn sí wa lórí ẹ̀rọ ayélujára www.dclm.org/connect láti ṣàjọpín àwọn ẹ̀rí yín àti ìbéèrè tàbí ẹ̀bẹ̀ àdúrà yín. Inú wa yóò dùn láti gbọ́ látọ̀dọ̀ yín. Ẹ má wàá gbàgbé, ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì mìíràn tó ti ń bọ̀ lọ́nà. Ó jẹ́ àkànṣe ètò tí Ọlọ́run gbé kalẹ̀ láti bùkún gbogbo olùkópa. Inú wa yóò dùn tí ẹ bá darapọ̀ mọ́ wa. Ẹ ṣeun púpọ̀.